Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ ká wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú pàdé, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé Bàbá Suebebe, wọ́n ti padà jẹ́wọ́ ibi tí problem ti wọlé? Ṣe rí, wọ́n ní okùn ní gùn títí títí kó má ní ibi tó ti gùn wá. Ọ̀rọ̀ ò sì ní gùn títí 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 tí kó má níbi tó ti gùn wá. Láì sí ẹnikẹ́ni ń bẹ̀, Bàbá Suebebe wọ́n ti jẹ́wọ́ ibi tógun ti wọlé. Ṣe rí, níta máa ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn o, pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, ká fi ọ̀rọ̀ náà ṣe wípé tí ọmọdé bá ṣubú, á wo wájú. Ìtòdẹ̀ wọ́n wájú ni pé iwájú tóun lọ yìí, kí ló lè fa ìṣubú òun? Ṣùgbọ́n nǹkan tán bàbá wa sọ ni pé tí àgbàlagbà bá wa ṣubú, á wẹ̀yìn wò. Ètò máa wò lẹ́yìn ni pé látijọ́ mo ti ń bà bọ̀, kí ni nǹkan tó gbé mi ṣubú? Bàbá Suebebe wọ́n jókòó, wọ́n ronú, wọ́n bú sẹ́kún gbà á wípé ha, àwọn rántí n tó fa wàhálà. Wọ́n ròyìn ìgbà tí wọ́n wà ní Ṣàngó Òde, wọ́n ròyìn ìgbà tí wọ́n wà ní Fine Boy. Wọ́n ní olórin làwọn tẹ́lẹ̀, wọ́n làwọn dẹ̀ kó obìnrin gan débi téèyàn kó obìnrin dé. Wọ́n láṣọ tí àwọn ń wọ̀, ẹ rò pé inú ilé àwọn náà ti ń ṣe aṣọ ni. Wọ́n ní ṣùgbọ́n dùn àwọn gan nígbà yẹn wípé àwọn ò rí ẹ̀gbọ́n tàbí òbí kan tó lè tọ́ àwọn sọ́nà wípé irú ìgbésí ayé tó ń gbé yìí kò dáa o. Ẹ̀yin èèyàn, Bàbá Suebebe sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. In fact, ẹ̀yìn àánú wọn, àánú wọn, àánú wọn, àánú wọn ṣèyàn. Bàbá Suebebe sọ̀rọ̀. Mo fẹ́ kí ó jẹ́ pé ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ lo orí ọ̀fẹ́ yẹn kẹ́yìn náà fi ti ara yín gbọ́. Ó ṣe díẹ̀ lọ́kàn èèyàn, torí wọ́n ní n tó bá fi ṣe àgbàlagbà tó fi ń sunkún, ṣe mọ̀ pé àròkàn kan ni wọ́n rò. Ọ̀rọ̀ àgbà náà ló dẹ̀ sọ pé àròkàn òun ló máa ń fa ikún àsundàkẹ́. Àmọ́ kó tó di pé a lọ, ẹ jẹ́ ń play ìpolówó bàbá alábòjútó fún yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ polówó bàbá alábòjútó kó tó di pé màá wá play voice ti bàbá Suebebe tẹ́ láǹfààní àti gbọ́ nǹkan tí wọ́n fẹnu ara wọn sọ. Ẹ kú kalẹ̀.
Tá a bá rẹni táyé ń yẹ tí gbogbo nǹkan kù mọ́ òbí ìdodo ẹ̀fọn fún ìlànà àti ìtọ́ni àwọn baba ńlá wa ló ń lò láti fi sòdiwọ̀n ayé rẹ̀, nítorí wípé ọgbọ́n ní Yorùbá ò kéré, ìmọ̀ Yorùbá pọ̀ jọjọ. Odò kó tó pa abẹ́ ìrosùn lọ́rọ̀ ayé tá a wà yìí, tá a bá sẹnu pẹlẹbẹ a lè rí òrírí ayé lẹ̀dọ́ mọ̀ wò, ẹnìkan ò rí ayé rí. Èyí ló sì fà á tí bàbá alámòjútó fi ń lo ewé àtegbò láti fi kojú èyíkéyìí ìṣòro tó bá fẹ́ máa gún kí ọrùn sí kọ́ńtàdígbọ́n nínú ayé ọmọnìyàn, torí pé nǹkan kan la jẹ́ ń jẹ kágbàdo tó dé. Ewé ń bẹ, egbò sì tún wà. Ìgbìyànjú àwọn baba ńlá wo sì gbẹ́yìn. Bàbá alámòjútó ni Ọlọ́run ń Lò láti wá ọ̀nà àbáyọ sí ọ̀kan òjọ̀kan ìṣòro tó bá ń dojúkọ ọmọnìyàn, ká ṣiṣẹ́ bí ẹni jẹ̀jẹ̀ ìlérí, ẹni tó ń wá èso ìgbéyàwó, ẹni tó ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, oníbìísí, ẹni táyé takùn dínà rẹ̀, àìta ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kàn sí bàbá alámòjútó ní Zebra Cross Bus Stop tó wà ní Ọ̀tánà Àjíǹgànà, Accra, Ghana. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 0257530303 tàbí 0209648787.
Bó ṣe jẹ́ ìpolówó bàbá alábòjútó òun náà lẹ ti gbọ́ yẹn. Ìpolówó wọn nìyẹn. Ẹ̀yin tẹ́ wá lè fẹ́ pè wọ́n lórí nọ́mbà tẹ́ ní nọ́mbà wọn ò lọ, ẹ má gbàgbé kí mo sọ pé nọ́mbà alákọ̀ọ́kọ́ tẹ́ gbọ́ yẹn tó ní 0303, kẹ́ ẹ pé nọ́mbà yẹn lórí WhatsApp, ó máa lọ. Now, ẹ já gbọ́rọ̀ bàbá Suebebe, torí pé ọ̀rọ̀ yẹn, ọgbọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ̀kọ́ dẹ̀ wà ń bẹ̀. Bàbá yìí jókòó, wọ́n wò sùn, wọ́n wò sàkún ọ̀rọ̀, wọ́n rí i pé ah, wọ́n rí i pé àwọn ti fara kọ́. Ó dùn bàbá yìí pé ibo ni iná ti wọlé. Wọ́n wá rántí pé kí Pásítọ̀ Àgbàlá Gabriel dákun kan jọ, àfi kán bá wọn tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àwọn ti ṣẹ̀. Ẹ jẹ́ àjọgbọ́, ẹ jẹ́ àjọgbọ́.
Wọ́n ń dárúkọ abẹ́rẹ́, wọ́n dẹ̀ ti ní kí n má gba abẹ́rẹ́, so inú mi dùn. Pásítọ̀ sọ pé ká máa lọ, ká máa bọ̀. A dẹ̀ ń bọ̀ ní church. Èní ló pé ọjọ́ 7. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ń rí yàtọ̀ nínú àgọ́ ara mi.
Ṣé Ọlọ́run, ṣé Ọlọ́run.
Nínú àgọ́, ó lè má ti hàn síta bọ̀, èmi ni mo mọ̀ nínú ara mi, lọ́kàn ara mi.
Pé ẹ̀ ń rí kí ni?
Pé mò ń rí yàtọ̀.
Ẹ dẹ̀ sọ pé ń rí yàtọ̀.
Èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀ jẹ. Tí mi ò bá rí, màá sọ fún yín pé pásítọ̀, mi ò rí o.
Ẹ máa gbọ́ bí tọ́rọ̀ ń lọ o, ẹ máa gbọ́ bí tọ́rọ̀ ń lọ o.
Ẹsẹ̀ tó ń tí ò ṣe tó ń kan mi tó ṣe gbogbo ẹ̀, mo sọ fún àwọn tó dúró tì mí náà, mo ní ah, mo ní ẹsẹ̀ yìí dẹ̀ ń relief mi díẹ̀ díẹ̀ o. Wọn làwọn náà làwọn rí bẹ́ẹ̀, wọn làwọn rí bẹ́ẹ̀. Pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ. Ah, mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo. Ah.
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbaṣẹ́
Torí gbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Bẹ́ẹ̀ni. Tó ẹ pé ah, ọmọ bọ́ì ni.
Ọmọ bọ̀yì.
Ah, máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi tẹ́sáì tán ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó, ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé ah, lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè. Mi rẹ́ ní kankan, kò sí ẹ̀gbọ́n tó advice mi, kò sábúrò, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ìrí ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi, tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí n bá dẹ̀ ti change, aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Hey!
Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, torí mo mọ̀. Pastor, ah, I have stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Because girlfriends are uncountable. So mi lè mọ èyí tí mo ṣẹ̀.
Ah, ẹ̀mí mímọ́.
Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣẹ̀. So Nílùú òyìnbó ni mi, I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó dẹ̀ bímọ àtẹnìyẹn gan àtọmọ mi rí wọn.
Ah.
Ah, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi. Ìgbà ìmọ̀ ni. I am now a changed person. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí, tẹ bá rántí ọ̀rọ̀ tí mo kọ́ sọ fún bàbá lálẹ́ tá a lọ gbé wọn ní ọjọ́ Sátọ̀dé gbà tá à ń ṣe láìpẹ́ lẹ́ẹ̀kejì, mo ní bàbá, Olúwa ní kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ náà ni bàbá ń sọ yìí o, pé kẹ́mi kàn fún wa ní update ibi tí ìtọ́jú wọn dé, kí ló ń ṣẹlẹ̀ nípa wọn ni mo fi gbọ́ wọn wá. Ẹgbọ́n tí bàbá ń sọ, bàbá dẹ̀ pa orúkọ wọn mọ́ra, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀. Bàbá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n ti ṣẹ̀. A ò lè rìn kí orí mọ́ mì. Bàbá sọ ìtàn wọn ní fẹ́rẹ́fẹ́ nígbà tán wà léwe. Bàbá láwọn soríṣiríṣi lábẹ́ gbogbo ẹ̀. Bàbá wa láwọn ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n ní pàápàá lọ́wọ́ àwọn ta ni bàbá?
Lọ́wọ́ àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Kí lẹ pè bàbá? Bàbá láwọn ń tọrọ ìdáríjì pé lọ́wọ́ pàápàá lọ́wọ́ àwọn.
Ẹ wá rí i pé ibi tọ́rọ̀ wà yìí, bàbá ti sọ̀rọ̀, wọ́n ti bẹ̀bẹ̀, àwọn náà wẹ̀yìn wò, wọ́n rí i pé àwọn ti fara kọ́. Ẹgbọ́n tó sọ pé girlfriend táwọn ní uncountable ni. Wọ́n láwọn ò lè sọ àwọn tẹ́ pé wọ́n bímọ fáwọn kan tí wọ́n yọjú pé lásìkò táwọn ṣe fine boy. Wọ́n ní tó dùn àwọn ni pé àwọn ò tiẹ̀ wá rí èèyàn tó lè ta àwọn lólobó ńgbà yẹn pé ah, ètò ìṣe yìí ò dáa. Wọ́n ló dùn àwọn táwọn bá rántí tí wọ́n wá dé tó ríra wọn lórí bẹ́ẹ̀dì tí wọ́n wà lè rìn. Ó dùn wọ́n tó wá ríra wọn lórí bẹ́ẹ̀dì tí wọ́n wà lè rìn pé ah, ṣáwọn lè padà di ẹni tó jẹ́ pé àwọn obìnrin wà ní máa ṣúgbà ìwọ̀n ní máa ṣùgbọ́n mọ́ bíi ti tẹ́lẹ̀ náà. Ṣe wá rí i pé ibi tí nǹkan dé dúró báyìí, àfi kí àwọn tọrọ àforíjì. Ìyẹn ló fà tán fi rántí pé ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé o, àfi káwọn sọ fún gbogbo èèyàn pé ibikíbi tán bá ti fara kọ́, àfi ká foríjì àwọn. Ẹ jẹ́ á gbọ́ síwájú díẹ̀ sí i.
Mọ̀ yìí tọmọ mi sì wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú, mi ò lè sọ.
Ẹ̀mọ ìtọ́mọ yín wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú.
Pásítọ̀, mi lè sọ because ah, mo ní obìnrin tó pọ̀ sà. Ah, mo ní obìnrin tó pọ̀ o, mi ní mi gbọ́dọ̀ bó mi gbọ́dọ̀ máa parọ́. Ojú ọ̀gbagadè la wà yìí because ńgbà yẹn bí mi ì fẹ́ wọn, ah, àwọn ló ń lé mi kiri.
Ẹ wo eléyìí kọ́ gbogbo àwa ọ̀dọ́ ìwòyí, gbogbo àwa ọkùnrin ìwòyí, ó kọ́ wa lọ́gbọ́n pé ká tẹ̀lé ayé díẹ̀díẹ̀. Bàbá fúnra wọn náà ń sọ yìí o, ẹnikẹ́ni ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n lábẹ́ gbé bó tilù kó rí, bàbá ń tọrọ ọ̀rọ̀ ń yẹ̀ṣẹ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ wò pé àwọn ń ṣẹ̀, bàbá ní kí ẹ jọ̀ọ́ pé kí ẹ dáríjì àwọn. Èmi náà ń fi ìpè bẹ gbogbo èèyàn pátá nípa orí ọ̀fẹ́ Kristi bá ń gbé sójú bàbá. Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé gbogbo ẹ̀yin tí àwọn ti ṣẹ̀, gbogbo ẹ̀yin tí àwọn ti mú bínú, wọ́n ní pàápàá ẹ̀yin obìnrin, bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí ẹ jọ̀ọ́, kí ẹ dáríjì.
Ẹ gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́.
Kí lẹ pé bá ń gbé kí ni bàbá ń sọ?
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi kí n lálàáfíà, ẹ gbàdúrà fún mi. Ẹ mo ìgbà ìmọ̀ nìyẹn.
Bàbá ní ká gbàdúrà fáwọn.
Ìgbà ìmọ̀ nìyẹn. Èmi náà ti mo ti dẹni, mo ti yí padà, mo ti yí padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ ṣàánú mi.
Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní aláàánú àtolórí ọ̀fẹ́ ní Ọlọ́run láti dárí àìṣedédé wa jì, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àwa ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Gbogbo ẹni tó ń wá fi Kristi bẹ̀yìn, Ọ̀rọ̀ yìí gbomijé lójú mi ni bí bàbá ti ń sọ ẹ̀wò bàbá ló jókòó yìí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé kí gbogbo ẹ̀dá táwọn ti ṣẹ̀ kí wọ́n jọ̀ọ́, Kí wọ́n jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ Kristi.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ má bá ń ka comment yẹn, ẹ má bá mi wo comment yẹn, jọ̀ọ́, kí àwọn èèyàn jọ̀ọ́. Ẹ̀yin bíi márùn-ún tẹ́ fẹ́ pè wọlé, ojú òpó ti
Tó nǹkan tó dá wa lójú ni pé tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Òun lọ̀rọ̀ tí àwọn àgbàlagbà sọ. A sì gbàgbọ́ wípé gbogbo àwọn tí bàbá bá ti ṣe, àwọn náà lórí ọ̀fẹ́ pé wọ́n ti rí fídíò yìí, wọ́n dẹ̀ ti rí bàbá wò. A gbàgbọ́ pé bàbá wọ́n máa rí ìdáríjì. Tó ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa láti QH Radio.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.